Àwọn tí wọ́n ń, àwọn kan ń takò mí pé mo ń sọ pé Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá, pé Oòduà kìnìún kan mìíràn. Ìtàn tèmi ń pa yẹn, irọ́ làwọn ń pa, irọ́ làwọn ń pa. Àwọn ò sì ní dirọ́mù ẹ paṣìn ẹ̀yìn Ládẹrin, àwọn náà kọ́ dé Ìlọrin náà ṣe kínní. Kò sí orúkọ paṣìn àti Ládẹrin náà tó kọ́kọ́ dé Ìlọrin. Òjó Òṣekúṣe àti Ẹ̀mìnà, àwọn tó kọ́kọ́ dé Ìlọrin nìyẹn. Ó dẹ̀ wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀. So contradiction ni, torí pé wọ́n rí pé Ládẹrin ni bàbá Àfọ̀njá, ó dẹ̀ ti jọba ńlọrin. Kò sọ́ba kan tí wọ́n ń jẹ́ ńlọrin, wọn ò jọba rí. Mo dẹ̀ ní ilẹ̀ ẹbẹ̀ ń ṣe ilẹ̀ Aláàfin, ilẹ̀ Aláàfin ò débẹ̀. Kódà Ọ̀yọ́ lé Ọ̀yọ́ ọ̀rọ̀ tó kọ́kọ́ ṣẹlẹ̀, inú ilẹ̀ ọba Bọ̀rùgú ló ṣẹlẹ̀ sí. Ọba Bọ̀rùgú ló fún ọ̀rẹ́ ẹ̀ ní okùn àrókùndejò. Wọ́n ní pé mi ò mọ̀ tán, èmi ìmọ̀ tán kí ni èmi ní mi ìmọ̀ tán àbí wọ.
Ẹ sì pa lójú ọ̀rọ̀ Aláàfin, kò sì jiyàn.
Mo pa lójú Aláàfin, kò jiyàn.
Ọmọ bàbá Shehu Adam Abdullahi tó kún jọ sí nìyẹn. Sẹ́gbọ́n tó sọ, ó ní ìtàn ilẹ̀ Yorùbá, ó lóun sọ lójú Aláàfin, ó láàfin òbínú. Ẹni tí bá sọ̀tàn ilẹ̀ Yorùbá fáwa yóò jẹ́ ẹni tó mọ̀ tán. Ìwọ fúnra rẹ, ìtàn ilẹ̀ bàbá rẹ, ìtàn ọkọ bàbá rẹ gan ò mọ̀. Ìwọ tó mọ̀ tó kọ bàbá rẹ, ẹ ó ní ọmọ òun bàbá rẹ lórí. Ìwọ tó mọ̀ tó kọ bàbá rẹ ló wà mọ̀tàn ilẹ̀ Yorùbá. Tó fẹ́ mọ̀tàn, ọkọ mọ̀tàn lé yín gẹ́gẹ́, ìtàn ọkọ bàbá rẹ gangan, ọkọ bàbá rẹ gangan. Ádámù ará Ìlọrin, ẹ wá sọ di àlè àlórí. Àlè àlórí sí Arabic ni àbí Yorùbá mi ni àlè àlórí? Ẹ̀yìn kọ ṣé o Ádámù Abdullahi àlè àlórí. Àlè àlórí yẹn, ṣé Yorùbá mi ni àbára mi ni? Ẹ wá twist Ìlọrin, ẹ wá sọ di àlè àlórí. Ṣé àlè àlórí, ṣé Arabic ni? Ìwọ tó mọ ó kọ ọ̀tàn lé bàbá tiẹ̀ ẹ ló fẹ́ sọ̀tàn Yorùbá. Kí ni ìtumọ̀ àlè àlórí kan fún rẹ̀? Kí ni ìtumọ̀ àlè àlórí? Kò ní ìtumọ̀. Ó kọ bàbá tiẹ̀ fúnra rẹ̀, ò ní ìtumọ̀, ó mọ̀ túmọ̀ rẹ̀, ló fẹ́ sọ̀tàn lẹ Yorùbá. Wọ́n á yẹ kó ó sọ̀tàn lójú Aláàfin. Sálàfin wọ̀ sí social media, Aláàfin wọn bọ́ jiyàn ni. Tó wàá fẹ́ gbọ́tàn, ó wà tẹ́tí gbọ́tàn ìké tẹ́ ká ó ti kó sí yín lórí. Tó wàá fẹ́ gbọ́tàn, ó tẹ́ tó gbọ́tàn. Àfọ̀njá, òun fúnra ẹ̀dá Aláàfin ni, bí sójà nígbà náà fàlàfin. Òun fúnra ẹ̀dá Aláàfin ni. Ó wá fẹ́ lọ jà, kò wá láwọn sójà ní àwọn sójà tó jẹ́ ọmọ ẹ̀yìn ẹ̀ lọ́yọ̀ọ́. Ó wá lọ bá Álímì, ó bá negotiate, wọ́n fún lọ́mọ.
Álímì tó da màlúù wa lọ.
Màlúù lámì, Álímì dà wá, wọ́n á fún Álímì. Àfọ̀njá wà lọ bá Álímì negotiate. Ó wá kó Álímì, wá kó àwọn ọmọ ẹ̀yìn ogun, àwọn ogun tiẹ̀, ó kó fáfọ̀njá. Àfọ̀njá ló fi jagun yẹn. Nígbà táfọ̀njá ṣẹ́gun Àfọ̀njá, Àfọ̀njá ló settle, Àfọ̀njá settle sí Ìlọrin, ilẹ̀ Yorùbá ni Àfọ̀njá settle sí bẹ́ẹ̀. Ó wá kọ́ àwọn ọmọ Álímì tẹ́jọ jagun, ó kó ogun mọ́ra. Ẹ á máa wo wọ́n ní ilé tí èèyàn bá fi tọ́mọ ìrì ní òwò. Nígbà tí ó wá di pé àwọn Fúlàní wọ́n gbèsè wọn dé, tí wọ́n wá ń bá wọn ìyàwó yàwó sùn, tán lọ bá àwọn èèyàn lóko lóko wọn, tán woko lóko. Àfọ̀njá wá pè wọ́n pé, kí ló dé? Mo gbogbo ẹ̀ lálejò, ẹ wá ní àwọn ọmọ mi la, ẹ ní àwọn ọmọ yìí mọ̀lẹ́bí mi la. Táfọ̀njá rèé aláàmú báyìí fúnra wọn náà lọ pàfọ̀njá. Àwọn ọmọ ẹ̀yìn Álímì, àwọn Álímì ló lọ pàfọ̀njá. Ẹ wá wọ àwọn ọmọ àlè ẹjọ́ sí o, àwọn àmọ́dọ́dọ́, àwọn ọmọ Ọlọ́run yìí o, àwọn ọmọ táfọ̀njá já fún, àwọn ọmọ Àfọ̀njá, táfọ̀njá torí ẹjà tó torí ẹ̀ sọ̀rọ̀ tó torí ẹ̀ pàfọ̀njá sẹ́rí, àwọn láwọn takulẹ̀ yaba wọn yìí. Àwọn ọmọ tán rape ya wọn jọ sí làwọn ọmọ àwọn àlè àlórí jẹ́ tẹ́tẹ́ kóra yín jọ yìí, tẹ́ ẹ̀ mọ́ kọ́ra yín. Wọ́n ní lọ ni ẹ wá sọ di àlè àlórí. Ẹ̀yẹ̀ bọ́ọ̀lù ló ti jọra wọn. Ìlú tí wọ́n ti ń ṣe nígbà yẹn, tí wọ́n ti ń ṣe local made ní nígbà yẹn, tí wọ́n fi pè ní Ìlọrin. Bó wa ló ṣe jọ àlè àlórí tẹ́ gbé wá? Ó mọ̀ tán lé bàbá rẹ, ó fẹ́ sọ̀tọ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá. Ìtàn bàbá rẹ ò mọ̀, òtó kọ bàbá rẹ ò mọ̀, ó fẹ́ sọ̀tọ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá. Tí ẹ tí wà mọ́nà tàbá ò mọ̀, orí ètò àwọn àjù rẹ tó la pọnrán bíi lamusu tó kúrẹ̀ ní àlè Fúlàní, ẹ̀yin àlè Fúlàní àṣẹ onítùmọ̀ oko tìkì yẹn ó rí tẹ̀rẹ̀ mọ́ Fúlàní. Ìwọ àlè àlórí, kí ìtumọ̀ ìlórí lárabíkì àbí lárúbáwá ni? Ó mọ orúkọ bàbá rẹ, wọ́n á sọ pé ó sọ lójú Aláàfin. Sálàfin àbọ̀ sọ social media, Aláàfin wọn bọ́ jiyàn ìtàn tó mọ̀, ìtàn bàbá rẹ ò mọ̀, ó fẹ́ mọ̀ sọ̀tọ̀ ń tàn. Tẹ́ mọ̀ wo láti 1831 ni wọ́n ti ń jọba ńlọrin. Kí mo kò wọ́n gbọ́ ọba náà jẹ́ lọ́rin. Ẹ lọ search online, ẹ lọ search online, ọba náà jẹ́ lọ láti 1831. Kìí ṣe Kìí ṣe emir náà jẹ́ lọ́rin o, ọba náà jẹ́ lọ́rin láti 1831. Torí gbà yẹn wọn ò lágbára àti pé àwọn fẹ́ jẹ emir. Wọn lọ sí wá pa ogun látọ̀yọ́ ni. Wọn gbọ́dọ̀ 1831 ọba náà jẹ́ lọ́rin. Nígbà tó wá di ẹ lọ sáàṣì ọ̀la ìkẹyìn lórí ẹ ẹ a máa fi hàn yín. 1830, láti 1831 ọba náà jẹ́ lọ́rin. Wọ́n jọba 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 tó a fi di orí Sulu Gàmbàrí ní 1995.
Pẹ̀lú àwọn neighboring town náà, ọba wọn.
So ó dorí Sulu Gàmbàrí ní 1995. Ní Sulu Gàmbàrí ló wá change ẹ̀ kó lọ́ba, ló wá sọ di emir. Tẹ̀rọ sáàsì tá lọ sáàsì tàn yẹn rí i pé orí Sulu Gàmbàrí ni wọn ò ti jọba mọ́, ló wá sọ di emir. Emir yẹn lẹ́yìn ọmọ Ìlọrin tẹ́ mọ̀ tán. Gbogbo ní gbogbo yín wá ń gbé kí ni lọ́wọ́ ń gbé kí ní ìsìn tó wá fẹ́ mọ̀ pé tòótọ́ ilẹ̀ Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Gbogbo òlu kéréje kéréje, Ìṣàrẹ́, Ọ̀fà, Òró, gbogbo ẹ̀ lọ́ndà Kwara State Local Government ló wà. Ẹ lọ gbọ́ ìlú kan náà tó wà bí ẹ tó kọjá Ìlọrin síwájú lẹ́yìn lọ́nà jẹ́bà, ọba wà ń bẹ̀, ọba wà ń bẹ̀, ọba wà ń bẹ̀. Ó sì wá jẹ́ pé Ìlọrin nìkan wá ló jẹ́ Fúlàní láàrin gbogbo àwọn ìlú yẹn. Ó jẹ́ Fúlàní nìkan ló wà ní Fúlàní, Fúlàní ń darí. Ẹ̀yin fúnra ilẹ̀ tútù àyín kọ́ o. Ẹ̀yin tí wọ́n bá ya yín sùn jọ sí tí Àfọ̀njá torí yín jà tó torí ẹ̀pà Àfọ̀njá tẹ́ pé wọ́n bá ya yín sùn nígbà ẹ wà lè jà fúlàní bá yín, àwọn ìyá yín tán bá sùn ẹ̀ lè jà fún wọn. Ẹ̀yin ọmọ àlè ọjọ́ sílẹ̀ wá dàgbà yìí dáadáa pé ẹ̀yin sọmọ Yorùbá mọ́ ló wá sọ̀tàn ìbọn tó mọ̀ tún máa lè àlórí tó kọ bàbá tiẹ̀ gangan fúnra rẹ̀ tí wọ́n sọ̀tàn gbogbo lẹ̀ Yorùbá. Ṣé ibẹ̀ náà nìkan náà ṣe jáde?
Ìlọrin tá a wà iṣẹ́, ẹ̀yin Yorùbá Nation, mo fẹ́ fún yín, fẹ́ da yín tán, ẹ da yín tán. Ẹ̀yin Yorùbá Nation, ẹ òróǹro kalẹ̀ nínú ẹran, ẹ ń da gbogbo ẹ̀kọ́. Ìlọrin ò ṣeé ṣe Yorùbá Nation kẹ́ ẹ máa jọba aládé. Ẹ yọ Ìlọrin kalẹ̀ nínú àwọn ìlú tẹ́ ẹ fẹ́ máa sọ Yorùbá Nation. A lè kún yín, tàbá kún yín, ẹ̀ rí ṣe. Mo support yín, I support Yorùbá Nation pẹ̀lú pé ìyà ń tẹ̀ wá. Dubai ní ká kí òun náà ló máa da Dubai mélòó Dubai jẹ̀mọ́ ẹ wọ́n èpè ogójì ọdún, àwọn ní ogójì ọdún lọ. Dubai mélòó ni Dubai dẹ́rà ẹ kápítà àwọn ìdíjẹ́ Abu Dhabi jẹ̀mọ́ bẹ́ẹ̀ ẹ wò kán wọ́n ṣe ń gbádùn. Èmi lè support yìí, ṣùgbọ́n èèyàn lórí kú òun àwọn ìlú tẹ́ ẹ máa ṣe ọdún kèfèrí bẹ́ẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ jọba aládé kẹ́ ẹ̀ bá ti lọ yẹn kó bẹ́ẹ̀ ẹ̀ níbi tọ̀ wà ní láńtàfù àlù wà láńtàfù àlù abadan sẹ̀mẹ́dà ẹ̀ níbi ṣe o lọ́rí sínú bí tẹ́lẹ̀ lọ́gẹ́ ẹ̀ àwọn ọ̀gbẹ́ ogun ẹ bá dẹ̀ ogun ṣẹlẹ̀ o. Àwọn akẹ́kẹ́ láìdágún èmi wà mẹ́.
Jọba.
Àmì dáìwá fún wa ìlú. Ẹ gẹ́ẹ̀tì ẹ̀.
Làbíbù lẹ́gbàjà bí kí ló kọlẹ̀ tó sọ yí pé ẹ bàbá ṣe Yorùbá Nation yín, àwọn òní báyìí ń jọyìn torí àwọn àti ẹ̀ lè support yín gan, ṣùgbọ́n ẹ lè wá gbádélé wa aláwa lórí Ìlọrin. Ṣe ṣẹlẹ̀ Fúlàní Ìlọrin ni? Ṣé bí ìlú Yorùbá ni? Ṣẹlẹ̀ Fúlàní ni? Mo lè wá gbádélé bọ̀ lórí sọ́tàdì láwà ní òun sáláwà ní ìṣòro yìí láwà ní òun ẹrù èṣùká wèrè. Ṣé bí wọ́n lọ Saudi Arabia, sí wọ́n lọ Saudi Arabia sójú ètí ọ ni? Làbíbù lágbàjì sójú ètí ọ ọ wọ́n bá wọn ará Saudi ya fọ́tò. Gbogbo Saudi tó travel sọ́rọ́ ènìyàn kọ́lé kó wó láwà ní tó wíwùn. Wọ́n bá wọn ará Saudi ya fọ́tò, wọ́n wá ń wọ̀ láwọ̀ sunkún òwúrẹ́ láwọ̀ rẹ̀ ni wọ́n wá náà láàrin wọn. Ìwọ nìkan lówó láwà láàrin wọn. Kọ́ṣọ̀ tí wọ́n ń ṣe àwọn ò ṣe mọ́. Tó dó láàrin wọn, àwọn wá fi ṣe èyí pé bùsùkà lórí ìdìdì ni. Ṣé láwà ní ṣókó sí lọ́pọlọ ni? Kókó sí lọ́pọlọ náà. Ẹ gbúdọ̀ ronú, ẹ gbúdọ̀ ronú. Ìyẹn náà, ìyẹn ó wá fẹ́ sọ̀tàn, ó fẹ́ sọ̀tàn yẹ Yorùbá. Ó wá ní Aláàfin wà ń bẹ̀, Aláàfin o ipe Aláàfin kò sọ pé òun ò sọ rí. Ìwọ wá mọ̀tàn Aláàfin ni àbí fẹ́ káláàfin wá social media kí a jọ máa exchange ọ̀rọ̀ tán? Wọ́n wá fi ẹ̀sìn, wọ́n wá fi gba ẹ̀tọ́ yín, ogún bí yín. Táwọn ẹgbẹ́ àwọn ọmọ gẹ̀ríà, táwọn ẹgbẹ́ gẹ̀ríà kò ní dá fún bàbá yín. Gẹ̀ríà lì àwọn táwọn ẹgbẹ́ gẹ̀ríà lì bàbá yín, gẹ̀ríà lì wọn bàbá yín. Ọmọ Yorùbá ni yín, ọmọ Yorùbá, ọmọ ọba aládé ni yín. Ẹ̀sẹ̀ ọmọ Fúlàní. Ẹ lọ sáàsì tán yẹn, ọba lẹ́ ń jẹ láti 1831 tẹsí fòdùgbà gbogbo ọba lẹ́ ń jẹ. Ó ṣe àjọrí Sulu Gàmbàrí ní 1995 tó wá sọ pé òun jẹ́ emir nílẹ̀ Yorùbá. Ìlú mélòó ló ti jẹ́ emir? Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tán tí a lè mọ̀tàn ẹ̀gbọ́n akáwá kọ́ yín tàn ká sọ̀tàn fún yín.